Ifatokun Morakinho, Arexexê, Oyo Empire. Good afternoon, Baba.
Ẹ káàsán, bàbá.
Ẹ káàsán o, olóòtú o.
Ẹ ṣé o.
Ẹ o, ẹ kú ọjọ́ mẹ́ta o.
Oh, Baba, I just have two very short questions. Baba, eu só tenho duas perguntas muito breves, porque precisamos de um esclarecimento. A primeira pergunta é sobre Orumilá, o nome Elerin Ipin. Se Orumilá tem alguma influência no destino das pessoas, ou se o Orumilá é um ajudante do Onibode. Baba, I have two questions for you, and I would like to know Orumila, he has the name of Elerin Ipin. Does he has any influence in the destiny of the people?
Wọ́n ní bàbá, ìbéèrè ni ìbéèrè méjì là ń fẹ́ béèrè lọ́wọ́ yín.
Àhán, mo fẹ́ gbọ́.
Pé àkọ́kọ́, ṣé lẹ́yìn ìgbà tí Ọ̀rúnmìlà bá ti lọ wo bí oníbodè ti ń fún àwọn èèyàn ní bí ti ń fàṣẹ sí ìpín àwọn èèyàn, ṣé ó tún ní nǹkan kan ṣe papọ̀ mọ́ oníbodè lẹ́yìn ìgbà náà ni?
Kò ní nǹkan kan ṣe pọ̀ mọ́. Iṣẹ́ Olódùmarè ni. Olódùmarè ti parí iṣẹ́ rẹ̀.
Baba said after the Ọ̀rúnmìlà has know the destiny of the people, he doesn't have any work with oníbodè.
So he doesn't have any influence.
Influence.
He doesn't have any influence.
Yes.
So he got the name Elerin Ipin. Why?
Wọ́n ní pé kí ló dé tó fi jẹ́ tí orúkọ rẹ̀ fi ń jẹ́ Ẹlẹ́rìí Ìpín?
Òun ló jẹ́rìí sí nígbà tó lọ wo ibi téèyàn ti ń yan ìpín, ibi téèyàn ti ń gbórí. Òun ló jẹ́rìí sí pé àṣẹ tó ń kálukú bá yàn, àṣẹ ni ó lò.
It is because he is the one know the people when they are going to choose their destiny in the heaven. That's why God.
So he went to see what happened.
went to see
So when the people went to receive the destiny, he went to see.
Ẹlẹ́rìí.
He has no influence at all.
Kò sí.
So, ele está a dizer que Orumilá não tem qualquer influência no destino das pessoas, que ele simplesmente foi enviado para ver como é que acontecia as pessoas receberem o seu próprio destino. So, a outra pergunta é a seguinte. The next question is, it means that Orumilá is not helping Onibode in giving the ìpín, the destiny.
Ó ní pé àyè ìtumọ̀ ẹni tẹ́ sọ ni pé Ọ̀rúnmìlà kì í ran oníbodè lọ́wọ́ lẹ́yìn ibi iṣẹ́ yòókù lẹ́yìn ìgbà tó ti lọ mọ̀ nípa báwọn èèyàn ti ń yan ìpín.
Kò ràn lọ́wọ́ nítorí Olódùmarè ò fi rán.
He said Ọ̀rúnmìlà is not helping the Oníbodè after the know the and how the people has taken their destiny.
Então, ele quer dizer que Orumilá não ajuda o Onibodê, não tem qualquer interferência no destino das pessoas, correto? Correct? He has no, he doesn't interfere at all.
Yeah.
Ok, Baba. Baba, thank you.
Okay.
Thank you.